Ọba ní tí wọ́n ń pè ní ilmul firasa. Bẹ́ẹ̀ yẹn bá nífẹ̀ẹ́ baba alágége ní kíní yẹn.
Allahu hayatahu.
Wàláhì làásìm wọn ni. Tọ́ bá fẹ́ mà bí wọ́n ní, bọ́ọ̀ fẹ́ mà bí wọ́n ní, wọ́n máa sọ̀rọ̀ wọn láì dá lẹ́yìn tó máa kún wọn mọ́ wá gbìyànjú ò lè kí wọn jọ kan. Wàláhì wọn ni, wàláhù ṣáhid.
Insha Allah.
Wọn ò mọ̀ rí, ọ wá ń sọ̀rọ̀ wọn láì dá lẹ́yìn. Ọlọ́run wá ní orí bíi rápálá tẹ̀lé nìkan déwájú wọn. Wọ́n bá ń kí gbogbo èèyàn tó ń bà wọn lọ́wọ́, wọn ò ní bà wọn lọ́wọ́.
Masha Allah.
Wọ́n wò báyìí. Òmí ìtọ́lọ́mbá ní kọ́ ká wọn láwọn ní ta ni wọ́n láti bo
Ya ìsàlẹ̀.
ìsàlẹ̀. Èyí sí èèyàn nù. Wọ́n ṣe bẹ́ẹ̀ lójú tiwa rí jọ́ta ń bẹ lọ́dọ̀ wọn. Àwọn àmọ́ nfàlú tí wọ́n ṣe lójú tàwọn náà.
Masha Allah.
Àmọ́ bí èèyàn ọba rí wọn rí tí ń sì ń fẹ́ràn wọn lẹ́yìn tí ń sọ̀rọ̀ wọn ní dáadáa, níjọ́ tọ́lọ́run bá ní wọ́n jọ pàdé pẹ̀lú bàbá ọ̀tẹ̀lé yẹn lọ ni wọ́n bá rí tọ́ ọba wọlé ojú tí wọ́n fún ọwọ́ gan mọ̀ yípa yìí rẹ ti dáa.
Masha Allah.
Torí wọ́n dẹjú lẹ̀ fún ọ. Tẹ́ bá rí tójú bàbá lágége bá wọ́n bá fà báyìí, wọ́n ti rí kété létí ẹ̀fọ́ nù. Ọlọ́run bùn wọn. Ẹni Ọlọ́run bá wá bùn bẹ́ẹ̀, á máa bá a ti rí lọ́dọ̀ onítọ̀hún, á sì máa mọ ẹni tó bá nífẹ̀ẹ́ láti bí ojú ni, ojú ni wọ́n máa júwe ọkàn. Èèyàn ò lè máa fẹ́yàn àbó ò lè máa hétí èèyàn kọ́ wá déwájú rẹ̀ kọ́ wá ṣe bí ìgbà tó ń fẹ́ bóńtọ̀ òun bá jẹ́ ni tó rínú tó sì róde. Wọn lọ́lọ́run nìkan la rínú róde, Ọlọ́run nìkan kọ́. Ó fún àwọn kan náà ní kún rínú kún sì ríta.
Hayyakumullah.
Òun ni tó bá dọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n sọ ẹ àwọn bẹ́ẹ̀ nínú wọn, wọ́n sọ ń tọ́ jẹ kó tó kù lé láì ṣe dán, yóò sì máa sọ dáka, wọn náà máa sọ dáka rẹ̀ fúnra rẹ̀.
Masha Allah.
Lọ́kànnú àwọn àfáà ní túbà yìí nù lẹ̀ àìnù ọ̀gbọ́.
Hayyakumullah.
Tó bá yìí nù lẹ̀ àìnù.
Tubayinu àìní.
Àìní barakallahu yọ̀dà bọ̀. Tó bá yìí nù àìní. Tó bá yìí nù àìní, ojú mi gan òun ni wọ́n máa ṣàlàyé fún bàbá Lágége ńjọ́ tá a bá pàdé.
Anna qalbi yuhibbuhu.
Onídìí kó ojú ara rẹ pé àgbàkúnlá ìyàwó olólùfẹ́ yìí tá ń tẹ àhún wọn dààmú ara rẹ̀. Tó bá yìí nù àìní.
Tubayinu àìní.
Ojú mi yóò máa ṣàlàyé fún bàbá Lágége ń bí wọ́n wà. Anna qalbi yuhibbuhu. Gbogbo ẹni tẹ́ ẹ rí tó wà lórí social media tó lóun ń kí bàbá Lágége, gbogbo wọn kọ́ lọ lólùfẹ́ wọn, wọ́n fẹ́ fi wọ́n gba yìí ni.
Anna qalbi yuhibbuhu.
Gbogbo ẹni ó dìde ìjà táwọn kan bá ń bàbá Lágége rédíò wà kún nkálukọ a'udhu billahi minash shaitanir rajim. Ẹ̀ èsì ọ̀rọ̀ fẹ́ni tí ń bàbá Lágége, òun gan fún rẹ̀ ọ̀tá bàbá Lágége ni.
Anna qalbi yuhibbuhu.
Òun gẹ́gẹ́ fún rẹ̀. Báwo lẹ́sẹ̀ máa kọ́ta wọn ni pé ibi tí àwọn ọ̀tá bàbá Lágége bá wà, ẹ̀ tún bá ń bẹ̀ lọ́la.
Allahu akbar.
Ṣé gbogbo ẹ̀ lánàá gbogbo ẹ̀ lọ́lẹ́ mídíà? Ibi ọ̀tá bàbá Lágége ẹlòmíì kò ní kò láyà kí ó pàdé ọ̀tá àfa rẹ̀ ó sì má kì kò láyà rẹ̀, èmi láyà rẹ̀ tí ò sí tí ò sí.
Hayyakumullah.
Àfa àmọ́ bàlújì náà ni bàbá wọn lè má wọn. Ọ̀tá àfa mi ni ọ́, Ọlọ́run wá ní mi rẹ̀ ọjọ́ pàdé lóde, ọ̀ á retí wípé torí kọjá àfa àgbà yìí kì ọ́, èyí sá àfa àgbà wọ́n ti àfa àgbà kan ni wọ́n ń bínú. A ní kà ọ́ ká àfa àgbà.
Tubayinu àìní anna qalbi yuhibbuhu.
Ojú mi gan ti ń sọ fún gbogbo ayé wípé ọmọ bàbá Lágége lèyí, kìí ṣe bá ìgbà ọkà ẹgbẹ́ yẹn kan àfi ṣe fáàrí. Àfi ìjọmọ bàbá Lágége ṣe fáàrí, ọmọ bàbá Lágége ni wá lóòótọ́.
Anna qalbi.
Farabalẹ̀ tọ́ba sì ní á pè wá mọ́ bàbá wa, ẹ wọ́n kálukú ọ̀ dákọ̀ bàbá rẹ̀ Ibn Taymiyyah àti wọ́n dákọ̀ ìran rẹ̀ ọmọdé wọn rí.
Anna qalbi yuhibbuhu.
Àbí sáwì bẹ́ẹ̀ tọ́ ń dákọ̀, àbí tọ́ ń dákọ̀ Albani, kama kọ́ ọ́lá Sheikh Albani, Albani tó ń pariwo tó ń kígbe, wọ́n mọ̀ wọn nù fámìlì rẹ̀. Báwo ọba tiẹ̀ wá jọ́ ọmọ bíbí bàbá Lágége, ṣé wọ́n wà lọ́rin ni wá? Ọ̀hún kọ́ máa lọ́rin ìyá kan náà ni wá ni.
Wa fil àìní tibyanu min al-hubbi wal-bughdi.
Kulluna min Adam wa Adam min turab.
Hayyakumullah.
Kò sí ọgbọ́n tó fẹ́ dá tó ní máa jọ́ mọ Sheikh Adam.
Bá ní yábà ní Ádámù, ó ní nà ṣé Ádámù náà ní wíwù.
وفي العين تبيان من الحب والبغض.
Bọ́ ọ bá ti ojú rẹ ni wọ́n máa sọ ìfẹ́ tó ń ní sí bàbá yẹn. Bẹ́ẹ̀ mi bá ń wo bàbá wọn báyìí, dọ́tọ́ lọ́n bá ní democracy ní bá jòkó tí n bá ń wò wọn. Ń sì máa làákàyè mi wà kú lára mi yóò wá pọ́sibú mi.
La ilaha illallah.
Àbẹni tí ó bá jòkó tì wọn. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí ń lé lérí mídíà tó ń bàbá Lágége wọn, ẹjọ́ wọn pàdé pẹ̀lú wọn. Jẹ́ kí ó sì pa má ti òru lẹ́nu, wọ́n sì máa gbọ́n jòkó. Àìmọye irú ẹ̀ tó pàdé pẹ̀lú wọn.
وفي العين تبيان.
Wọ́n fi làáyìnì ojú yìí ọ̀dọ̀ òun ní tìbúyánu, òun ni ó máa ṣàlàyé ìfẹ́ tó ọba ní síyàn àti bínú tí ń bẹ lọ́kàn rẹ̀ síyàn. Ojú ni ó máa sọ. Ọ̀sẹ́ni tí ó rí ọ tí ó ní òní dáa fún ọ kó wá náà ní Ọlọ́run jẹ́ àrí pé Ọlọ́run jẹ́ mi yóò gùn tó bá sì kú ń bẹ̀ tán ọ̀tọ̀ ni tí ó máa wí. Èmi fi máa wí pé tó ọba máa kọ́ ọ fẹ́ nífẹ̀ẹ́ bàbá Lágége, nífẹ̀ẹ́ wọn lillahi wa lirrasul.
Hayyakum Allah.
Tó bá máa kọ́ ọba nífẹ̀ẹ́ wọn, kọ́dà bó ò ní bá wọn bú wọn, má yìn wọn. Eré ibú ni fún ọkọ ọmọ yin ẹni tó ò nífẹ̀ẹ́ lójú rẹ̀. Wàláhì kò lè dáa fún ọ bẹ́ẹ̀.
Insha Allah.
Ọ̀dà kíyàn ọmọ ẹni tó ò nífẹ̀ẹ́ ọwọ́ adéwájú ẹ̀ wọ́n á ń ròyìn ẹ̀ dáadáa. Ọ̀dẹ̀ fẹ́ràn rẹ̀ kí nìyẹn ọ̀dà. Gbogbo ẹni ọba ti rí inú nǹkan báwọn, ẹ wá àrùn tí ń ṣe ìyá tọ̀hún lára ẹ wá sára tiẹ̀ náà. Ẹ wá àrùn sára ẹ̀. Mùnáfìkì, gbogbo mùnáfìkì láyé, sẹ́ǹsì wọn ló ní problem. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ yẹn, jí ọmọ. Tọ́ ọ bá nífẹ̀ẹ́ rẹ̀, jí ọmọ pé a àkàrà la ẹ̀ gbà tí Ọlọ́run ọ̀ràn mi sí kódà ẹrú ẹni bẹ́ẹ̀ ó tún gbà ládàá. Ládàá nífẹ̀ẹ́ ni tọ́ bá pé Ọlọ́run ọ̀ràn mi sí mi ò láìkì. Àyèmáyé lómi tí ó ní bàbá ayẹ́kùnrin ah mi ò láìkì yín tẹ́lẹ̀, àmọ́ lérí ọ̀rọ̀ tó sọ yìí mo ti wá láìkì yín. Kò fẹ́ràn mi tẹ́lẹ̀, ó padà wá gba fọ́ọ̀mù ìfẹ́ mi.
وفي العين تبيان
من الحب والبغض.
والبغض.
Àfa kan wí pé Sàlìní